Ẹ jọ̀ọ́, mo need assistance yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo need assistance yín.
Kí lẹ fẹ́, kí lẹ fẹ́?
Nǹkan tí mo fẹ́ ò lọ fà rárá tó. Like, babe mi wà mí bọ̀, babe mi wà mí bọ̀ wá sí mi ò jẹ́ ní owó tí màá fi ra condom àti owó tí màá fi ṣe lálejò. Ẹ jọ̀ọ́, mo mọ̀ tí má lè rí bóyá 10K, ₦10,000.
20 omi ṣé lọ́wọ́ àmì ìjà bí ká já fún 10K.
Tẹ́lẹ̀.
10K, 10K, 10K ni mo need.
Ẹ yẹ sọ́ọ̀tì 10K.
10K, 10K.
Tó máa tó.
Ẹ ti ń lọ mi ní fún mo ní pé 10K mo fẹ́ ẹ nà án.
Ẹbí Yorùbá sọ pé ẹni tí ó ṣòwò àlè yóò lẹ́ni, kí ló wá ṣe tí?
Ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ lè kò ní rọ́.
Débi pé yóò lẹ́ni.
Kò lè lẹ̀ ní ilé ilẹ̀ náà ló wà.
₦10,000 mo fẹ́.
Ayé ti bàjẹ́, ẹ̀ sì ń ṣe bí ẹ tó pé tán. Ẹ fẹ́ dógò, ẹ̀ tó ń tọrọ owó tẹ́ fi ta kọ́ńdọ́ọ̀mù.
Ẹ má bínú torí pé mi ò lówó dání.
Ọlá kóbìnrin kan ò ní taste ni. Ẹ̀yin tẹ̀ dàbí kọ́bọ̀dù ọbẹ̀ báyìí náà ni ẹ kò rí obìnrin.
Báwo lẹ̀yin ṣe rí?
Ah, mo sásá ṣètì ni ẹ ya wèrè, ẹ tọrọ owó, ẹ tó ń lẹ́nu tí gbogbo ẹnu yín fáyà.
Ẹ̀gbọ́n, 10K mo béèrè lọ́wọ́ yín, ₦10,000, ₦10,000. Tẹ́ ẹ̀ bá ti nílẹ̀ máa sọ pé ẹ̀ ní.
Ẹ̀yin ò ní, ẹ̀yin nínú ìjẹ́ mú jáde lápò olùsì tẹ́ ló permanent sábàkà sórí.
Ẹni bó lórí burúkú ni wọ́n ṣe wà, iṣẹ́ ìwókò rẹ̀ gan máa le.
Ah, wàhálà ẹ̀ ọ lówó lọ́wọ́ kó rẹ̀
Ẹ́ kò rẹ̀ ní ọ̀rẹ́ báyẹ̀ ti bàjẹ́.
Ṣé mi ò ṣe èèyàn?
Dáná tẹ̀ lọ́dà bí èsè wọ̀.
Ah, lórí kíni? Lórí pé mo ní kẹ́ yá mi 10K.
Bọ́ ṣe wà ọ́ nídìí kẹfẹ́ ọ yẹ kó ọmọ dóra rẹ̀ ní sọ́ọ̀rì bọ́
Kó lọ́mọ tẹ́lẹ̀ rí ọmọ dòdòdò rẹ̀ ni.
Mo wèrè ọ̀dà rẹ̀ kọ́mpútà tó já tí bá bàjẹ́ tó lórí ibú.
Ó dàbí olóyè.
Ọbẹ̀ tó ń bọ̀ mí lẹ́nu ọ ayé rẹ̀ bàjẹ́.
Máa wọ ẹnu wèrè sí irun.
Kó rí burúkú lọ́dà rẹ̀.
Máa fún ọ lẹ́mọ̀ọ́rùn.